Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí lata ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ṣe ń fàdíyẹ. Ẹgbọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Mo lọ láǹfààní láti balẹ̀ sí nọ́mbà 9 Ṣọláńkẹ́ Street, House of Central Mall, lẹ́yìn lárọ̀ ẹ̀ lábẹ́lá lábẹ́òkúta, láti ń dábí ẹdun lẹ́yìn tí a ti ń rọ̀ bí òwe. Ní ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún 2023, èní tí wàá jẹ́ ọjọ́ Monday, ọjọ́ ajé ni. Ajé àfilẹ̀ wa ṣe gbègbè àní lájẹ́ lọ́rùn, a máa ní lọ́wọ́ ni. Lẹ́nìí, èní tún ní àyájọ́ eléyìí tí ìjọba tuntun tí máa ṣe kí ni, tó máa tàpèrè jẹ̀dí, tó máa wà nínú Nàìjíríà tiwantiwa, nínú Nàìjíríà. Èní ni ààrẹ Muhammadu Buhari ló máa gbé ọ̀pá àṣẹ sílẹ̀, ìyẹn fún ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yan ní ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èyí ni kò ní í dọ̀la. Ọba mẹ́wàá ìbà mẹ́wàá, ẹnìkan ò lólé ayé gbó. Mo wọ́n ṣe ládùúrà lọ́dọ̀ tòní, mo ṣe fúnra mi pé àsìkò ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yan yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àsìkò ẹ̀ á sàn mí sówó, á sàn mí sọmọ, àti àìkú tí ṣe baálé ọ̀rọ̀ ló máa rí tèmi ṣe nínú ìgbà ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Màá rí tèmi ṣe níbẹ̀ ni, màá rí towó ṣe, màá rí tadé ṣe, màá sì rí tọ́lá ṣe nínú lásìkò ààrẹ tuntun, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo ṣe ládùúrà yìí, mo ṣe fàdúrà fún ẹ̀yin tèmi nígboro ayé eléyìí tẹ́yin náà ń wò mí. Kódà kò sí bó ṣe lè le tó, a máa rí tiwa ṣe ni, a máa rí àánú gbà ìyẹn lásìkò àsìkò ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èyí tó pé lẹ́nìí yóò máa gba ọ̀pá àṣẹ ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn bí nǹkan ṣe jẹ́ nìyẹn, a máa rí àánú gbà. Tí n bá ṣe ń gbá sí yín lára, ẹ̀jẹ̀ máa bá lára yín gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá tọkọtọkọ ni, ó máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa, nítorí pé lẹ́nìí náà ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló máa láǹfààní máa ti máa lọ ẹlẹ́ẹ̀kejì ìyẹn nípínlẹ̀ Ògùn tiwantiwa. Lásìkò ẹ̀ náà, kó sàn wá sówó, kó sàn wá sọmọ, àìkú ti ṣe baálé ọ̀rọ̀. Ọlọ́run bá bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio àti gbogbo àwọn òṣìṣẹ́ aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio. Ọlọ́run bá bùkún fún wọn. Níbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n ti ẹni bí ẹni yọ jìgá. Àdúgbò lọ́wọ́ ọlọ́mọ láàárọ̀ tòní, ó láǹfààní láti dá a padà sórí ètò láti àyè àjẹta láti ṣe pé a padà lénìí. Àti wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹnu bá dúpẹ́ orí apádà rẹ̀ mìíràn gbani ọ̀tún rí mo bẹ̀ẹ́ ní ọ̀rẹ́ ní ká rí ìgbà ní àná ti ló báyìí, àwọn àtẹ̀nílẹ̀gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Bí ọlọ́mọba nínú àná ẹ̀kọ́ṣọ́ akọ́ṣọ́ àjọ lọ́nà. Ẹrú bá dúpẹ́ orí apádà rẹ̀ mìíràn gbani ọ̀tún rí mo bẹ̀ẹ́ Ọlọ́run Ọba jẹ́ àdègbà nígboro ayé. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pẹ́sán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ yẹn sébùté òfo. Ẹ̀ ráyè sàmì ẹ̀bẹ̀ bísí, ẹ̀ sàmì kẹ́ gbẹ́tọ̀ àdúrà mi, kẹ́ tún fi ọwọ́ àdúrà kẹ́ fi bọ́jú. Àwọn ìbá ń débẹ̀ àjọ.
Wọ́n láàárọ̀ ìyàtọ̀ ṣe dáadáa ni kò ní bàjẹ́ bọ́dà mi. Àánú Olúwapọ̀ Yẹ̀kínì àjọ wà nílẹ̀ agodo láàárọ̀ tòní ni àjọ ń ṣe àjọ wa náà ní sísá mi kò ní bàjẹ́ ńlẹ̀ ní a máa láǹfààní àti máa gbé wa débẹ̀ lórí bọ́mbà to bọ́mbà. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sport máa láǹfààní láti máa gbé yín débẹ̀ kí n gbé yín tùràbáyé. Ẹ jẹ́ àkọ́kọ́ tí lẹ́kọ̀ọ́ lákó láti Nàìjíríà tiwantiwa. Ọmọ tó bá sọ lẹ́nu ó sún àpò yàkọ́ nìyẹn. Mo sì fẹ́ sọ lẹ́nu wọ́n máa sún àpò yàkọ́. Mo máa mọ́rọ̀ yìí mi láàárọ̀ tòní láti orílẹ̀-èdè bàbá tèmi Nàìjíríà ni mo ti máa láǹfààní láti máa mú. Ṣẹ̀wárí inú ikọ̀ tó jẹ́ pé under 16 ní ọmọ ọdún 16, under 16 Future Eagles, Future Eagles yẹn, wọ́n ní lákòókò tá a wà yìí wọ́n máa láǹfààní láti máa gbéra láti máa bọ́ ẹ̀sọ́ orílẹ̀ Japan ní láti máa lọ kópa inú ìdíje tó yẹ pé wọ́n fi ìwé pè wọ́n síbẹ̀ ní. Ìpèsè rí pé Nàìjíríà tiwantiwa náà ọmọ under 16 yìí, ọmọ ọdún 16, wọ́n ní kọ́nà wọn láǹfààní láti máa kópa ó. Wọ́n ti wá jọ pín wọn sí kòtò kan náà. Ọ̀pọ̀ ajá yín sílára bí ọ̀sẹ̀ tó lọ pé Nàìjíríà ìyẹn Future Eagles ní ọmọ olùkọ́ni Haruna Ìléríkà wọ́n jọ pín wọn papọ̀ ní pẹ̀lú orílẹ̀ Japan, orílẹ̀ Netherlands àti USA. Wọ́n ti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, wọ́n ti máa gbá lọ láàrin ara wọn ni. Ẹ wá rí ìdíje yìí yóò máa bẹ̀rẹ̀ ìyẹn láàrin ọjọ́ 29 ẹni nínú oṣù karùn-ún tá a wà yìí, yóò sì máa tẹnubodò ọjọ́ 5 nínú oṣù kẹfà. Yóò máa láǹfààní láti máa tẹnubodò ní ẹ̀ nǹkan ṣe jẹ́ nìyẹn. Future Eagles wọ́n máa tẹ́kọ̀ létí lọ́sọ̀rọ̀ ilẹ̀ Japan ní láti máa lọ kópa inú ìdíje ẹlẹ́nu mẹ́fà eléyìí tó yẹ pé invitational tournament ní lórílẹ̀ Japan. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òye láti bẹ̀ mo tún láǹfààní láti gbéra pa, mo tún bọ̀lẹ̀ nínú kọ́kọ́lọ́ Federation Cup, ìyẹn ìdíje FA Cup ti Nàìjíríà tiwantiwa, Federation Cup ìyẹn tẹ̀wọ́n obìnrin lánàá. Ẹgbẹ́ yẹn tún padà láǹfààní ìyẹn láti pọnmọ nígbà tí ìkẹ́kọ̀ọ́ lọ Rivers Angel tó ná àwọn akẹgbẹ́ wọ́n máa lọ́ra wọn ṣe é ṣe ní níláyà sànà yẹn ní ṣẹwárí ẹgbẹ́ pé defending champion ní tó yẹ pé òun ní fi ẹ̀yẹ mẹ́jọ òun ló láǹfààní láti wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn Rivers Angel yóò máa kojú kọ Bayelsa Queen, ìyẹn Bayelsa Queen yóò máa láǹfààní láti máa kojú wọn ìyẹn ní àṣekágbá ìyẹn final yẹn ní. Ṣẹwárí ikọ̀ Rivers Angel yẹn ó láǹfààní láti ná ikọ̀ Nasarawa Amazon ní pápá ìṣeré Ondo State Sports Complex lákùrẹ́ ni. Ikọ̀ Rivers Angel ló ti nà ikọ̀ Nasarawa Amazon pẹ̀lú àmì ayò 2-1 ní ibi tí góò méjì ti wọlé, góò méjì látọwọ́ ọmọ 20 ọdún yẹn ni Chiamaka Ojúkìchù, òun láǹfààní láti mi góò yẹn wọlé. Ṣé wàá rí ikọ̀ Bayelsa Queen sí ẹ̀ ó na ikọ̀ Edo Queen pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ Jímọ̀. Ṣé wàá lákòókò tẹ́ wà yìí ó ti wá dájú tàdá pé ikọ̀ Rivers Angel àti ikọ̀ Bayelsa Queen wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn ìyẹn ní àṣekágbá Federation Cup, FA Cup ti Nàìjíríà tiwantiwa. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó Lizanda ó ti dáadáa ní ìyẹn fún ikọ̀ Orlando Pirates. Ikọ̀ Orlando Pirates wọ́n láǹfààní láti gba ife ẹ̀yẹ Nedbank Cup ìyẹn lórílẹ̀ South Africa. Ó Lizanda bọ́ọ̀lù fún ikọ̀ Orlando Pirates yẹn nígbà náà láǹfààní láti wà ńbẹ̀ láyà àtijẹ́ta yẹn ó jẹ́ pé 2-1 òun ikọ̀ Orlando Pirates lọ́fìnà ikọ̀ Sekhukhune United òun lọ́ fi nà wọ́n láyé àdìsá ni. Ó ti wọ́n dájú tọ̀dá báyìí pé ikọ̀ Orlando Pirates àwọn náà ti padà ṣe kéde, wọ́n ti qualify lọ sínú ìdíje ìyẹn CAF Champions League ìyẹn ní sáà tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ipò kejì nínú ìdíje South African League, South Africa Premier League, tó jẹ́ pé ikọ̀ Mamelodi Sundowns àwọn ló ṣe ipò kìíní lọ́gbàdé league yẹn lọ sílé ní láàkó táwa yìí. Ó lè Sundowns ó ṣì nọ́mà ó ṣì bẹ̀bẹ̀ ní fún ikọ̀ Orlando Pirates lẹ́yìn tó na ikọ̀ Sekhukhune United pẹ̀lú àmì ayò 2-1 nínú ìdíje Nedbank Cup ní àṣekágbẹ̀. Ó jẹ́ àwọn tó láǹfààní láti máa tún gbéra pa tí máa balẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì ní àwọn farajọ́ ní Nàìjíríà. Ashley Plumptre, agbọ́wọ́ yẹn fún ikọ̀ Super Falcons Nàìjíríà, ó jẹ́ pé òyìnbó ni, aláwọ̀ funfun ni, àwọn Nàìjíríà ló ní láǹfààní láti máa gbà fún. Ṣé wàá rí ó ti ṣe kí ni, ó ti ṣe àǹfààní dáadáa, ó láǹfààní, ó wúlò ìyẹn fún ikọ̀ Leicester City. Ó ran ikọ̀ Leicester City lọ́wọ́, ìyẹn Leicester City lóbìnrin, wọn relegate o, nínú wọn padà sínú tó ń gbóni padà sẹ́yìn ìyẹn ní relegation. Ó ti jẹ́ pé àwọn ọkùnrin wọn relegate, àmọ́ ikọ̀ Leicester City tóbìnrin wọn láǹfààní láti lọ relegation nítorí pé Ashley Plumptre ó ní láǹfààní Láti wà níbẹ̀ láyà àjẹta yẹn, ibi tí wọ́n ti gojú ikọ̀ Brighton and Hove Albion, wọ́n ti nà wọ́n pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0. Góò yẹn wọ́n látọwọ́ Avan Baker olómi góò yẹn sáwọn, àmọ́ Ashley Prompton tiẹ̀ agbọ́wọ́ ètò gáyàtà ni ó dúró sẹ́yìn, ó dúró tètè bẹ́ẹ̀ ni pé ẹ̀ẹ́dì láǹfààní láti mi góò sáwọn ìyẹn inú ikọ̀ Leicester City yìí ó àjọ kú síbẹ̀ ní lẹ́yìn orẹ́yìn. Ikọ̀ Leicester City wọ́n lọ sí relegation, wọ́n sì wà nínú ìdíje English Premier League ní English Super League táwọn obìnrin ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ashley Prompter ó ṣe ìrànwọ́ fún ikọ̀ Leicester City ìyẹn lóbìnrin, wọ́n ti lọ sí relegation lákòókò tá a wà yìí. Ilé òkèèrè mọ́láǹfà láti máa balẹ̀ sí ọ̀dọ́ Victor Osimhen. Victor Osimhen ó láǹfààní láti ṣe kíni, láti ṣe dáadáa fún ikọ̀ lọ Napoli níláyà tàná, nígbà tí ikọ̀ Napoli tí wọ́n gbà mẹ́rin méjì méjì nígbà tí wọ́n kojú ikọ̀ Bologna. Àwọn Victor Osimhen wọ́n fi góò méjì sáwọn lórí ìfowópamọ́ sí brace yẹn ló wáyé pé Victor Osimhen ó ti fi sáwọn ní sáà táwa yìí nínú ìdíje Italian Serie A. Ó ti ní góò 25, 25 goals ó ní Victor Osimhen ó ti mì sáwọn. Òun àti Lautaro Martinez wọ́n jọ ń gbé súnmọ́ra wọn ní kẹ́tìkẹ́tìkẹ́ ẹ̀ka ló gba ife ẹ̀yẹ tó góò sáwọn jùlọ nínú ìdíje Italian Serie A, nígbà tó jẹ́ pé Victor Osimhen wà ní 25 goals, ìyẹn góò 25, nígbà tí Lautaro Martinez yẹn ní ikọ̀ Inter Milan òun wà ní góò 21, 21 goals. Bá ṣe máa wà sí lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n máa gbá àṣekágbá, wọ́n máa gbá gbogbo ẹ̀ káàkiri ẹ̀yìn nínú ìdíje Italian Serie A, wọ́n máa parí líìgì wọn bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òkè kí mo láǹfààní láti máa bọ́lẹ̀ sí inú kan Borussia Dortmund. Borussia Dortmund wọ́n máa ti kéde, wọ́n ní sẹ́rí ikọ̀ Borussia Dortmund yẹn, wọ́n ti ń bá ikọ̀ AS Amsterdam, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ láti gbé agbára ní gbogbo wọn ilé tí ikọ̀ Chelsea fẹ́ gbé ní sáà tó lọ, tí wọ́n ti láǹfààní láti gbé wọlé. Ta ni mò ń pè ní Edson Alvarez? Edson Alvarez ni ó ní mò ń pè ní òun. Ikọ̀ Borussia Dortmund wọ́n ti láǹfààní láti máa bá ikọ̀ AS Amsterdam, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ pé a fẹ́ gbé Edson Alvarez o, a fẹ́ gbé wá kó náà ní sáà tó ń bọ̀. Ó ti dájú tọ̀dá pé ikọ̀ AC Milan wọ́n máa kópa nínú ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀, kó jẹ́ pé wọ́n bá ojú ikọ̀ Juventus jẹ́ lẹ́yà tàná yẹn ni kó ẹ̀yà kan dondo náà ni látọwọ́ Olivier Giroud, kó orí àbàràbàǹdà ó ní Olivier Giroud ló mèsì àwọn lánàá, tó fi wá jẹ́ pé ikọ̀ AC Milan ní sáà tó ń bọ̀ wọ́n máa láǹfààní láti máa kópa nínú ìdíje UEFA Champions League ìyẹn ní sáà tó ń bọ̀. Ṣé wàá rí Rafael Leao yẹn, wọ́n ti confirm ẹ o, wọ́n ní sẹ́rí lẹ́ni sí ọ̀la official statement yìí máa wáyé ní Rafael Leao ó ti fẹ́ ìwé àdéhùn ẹ̀ lójú dáadáa ní pẹ̀lú ikọ̀ AC Milan. Láyé àjẹta wọ́n béèrè Rafael Leao, wọ́n ní ìwọ Rafael Leao, kí ló tó pé lórí pápá ó máa ń lọ́ọ̀fà láti máa fẹ̀yìn ni, ó máa ń fẹ́ toothpaste ṣe dákà káàkiri ni, wàá jẹ́ kó máa yí wọn pé 36 eyín ẹ̀ ó mọ́ gidi gan ni, ó máa ń fẹ̀yìn káàkiri ni. Ẹ̀yin máa ti wo bọ́ọ̀lù Rafael Leao dáadáa, ẹ̀ máa pé Rafael Leao lórí pápá, kódà kó máa gègé lọ́wọ́ yóò máa fẹ̀yìn ni, ó ń gbogbo sáwọn yóò fẹ̀yìn, ó máa gbá wọn látakò, ó máa ṣe láti defensive side náà ni. Rafael Leao yóò máa fẹ̀yìn ni. Àwọn abirẹ̀ pé kí ló dé, ṣé kí nǹkan tá fi ń fọyín náà ló ṣe kí ni ló gbé àtàtó yẹn ni. Rafael Leao ní kò sí nǹkan kan, ó ní gbogbo èèyàn ló ní ọgbọ́n àtinúdá lẹ́yìn tó máa ń dá lórí pápá ni, pẹ̀lú ó sì mọ nǹkan tó máa ń múnú àwọn dùn ní káàkiri àgbà ńlá yé. Oníṣẹ́ tó bá ń ṣe nǹkan tó múnú ẹ dùn dáadáa, inú ó sì máa dùn ní wọ́n pé nǹkan tó ń ṣe inú ẹ ń dùn sí. Ó ní kò sí bó ṣe nílẹ̀ ní mọ̀nà kàyé, ó ní ẹ̀rín tó ń rin yẹn ó túmọ̀ sí pé inú òun dùn ní o, òun gbá bọ́ọ̀lù tó yẹ pé òun gbá ní gbòòrò ayé. Ó ní gbogbo ẹ̀rín tó ń rin yẹn ó ní natural ni, ó ní kò ń ṣe pé artificial. Ó ní ẹ̀rín yẹn òun kàn mọ́ máa ń rẹ̀ ni, ó ní láti kékeré òun lòun ti máa ń rìn ẹ̀rín yẹn. Wọ́n wá bí léèrè pé kí ni àṣeyọrí ilé tó ṣe jù nígboro ayé lápá tó ti ń gbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá? Oníṣẹ́ rí gbogbo àṣeyọrí tí mo ti ṣe jù nígboro ayé mi, ó ní kò ń ṣe cup o, kò ń ṣe ife ẹ̀yẹ. Wọ́n ní kí wá ní kí ni àṣeyọrí tó ti ṣe nílé ayé ẹ̀, kí ni big success tó ti ṣe nílé ayé ẹ̀ lápá tó ti ń bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tó jẹ́ pé ọmọ ọdún 27, 23 years old ní Rafael Leao. Rafael Leao dá àwọn oníròyìn lóhùn, ó dá wọn lóhùn, oníṣẹ́ rí mo ti láǹfààní láti máa kọ́lé ìyẹn fún àwọn òbí mi, mo kọ́lé fún màmá mi, mo kọ́lé fún bàbá mi, mo fẹ́ kọ́lé fún mọ́mí mi o, èmi náà máa kọ́lé fún mọ́mí mi lágbára Ọlọ́run bá nǹkan fún bàbá mi náà. Rafael Leao oníṣẹ́ ilé tí òun kọ́ ìyẹn fún òun òbí òun méjèèjì, ó ní nǹkan tó jẹ́ pé òun ṣe jù lẹ́gbẹ̀rún ayé òun nìyẹn, nílé ayé òun tí òun dùn sí. Ó ní biggest achievement òun nílé ayé òun, òun ní ilé tí òun kọ́ fún òun òbí òun, ìyẹn màmá òun àti ìyá òun, nítorí pé àwọn méjèèjì wọ́n dúró tí òun lọ́jọ́ ìṣòro ni. Ó ní àwọn lọ́sọ̀wọ́ iléèwé òun, àwọn lọ́sìn ràn òun lọ́wọ́ láti débi tí òun dé inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó.
Oníṣẹ́ wa ni kó máa kọ́lé fún wọn ni oníṣẹ́ ilé tóun kọ́ fún wọn yẹn, òun ló jẹ́ kí inú òun dùn pé àṣeyọrí tí mo ṣe jù, inú mi dùn sí lélẹ̀. Àwọn oníròyìn náà bá bú sẹ́mi, àwọn náà bá ṣe kéde, wọ́n ní àwọn náà kọ́lé fáwọn òbí wọn, wọ́n á ṣe ládùúrà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní gbòòrò ayé, ẹ kọ́lé fún màmá, ẹ kọ́lé fún bàbá, kódà ẹ kọ́lé tó ń ṣe kéde, ilé àkọ́ ṣe kéde tó yẹ pé tó bàbá ṣí fìlà báyìí, tó ṣí fìlà kó lórí tó bá wù lókè. Agbọ́ Ọlọ́run bá àníbáráyé fọwọ́ tì í, ànígbélé mìrẹ́ǹtì kú o. Ó yá, inú kan Barcelona mo láǹfààní láti máa balẹ̀ sí. Inú kan Barcelona lánàá, André Messi lánàá nígbà tí ikọ̀ PSG náà ń dáwọ́ dùn lọ́wọ́ lórílẹ̀‐èdè Faransé. Messi ń tiẹ̀, ó wà ní Camp Nou lánàá ni ó. Ó bá ṣe jẹ́ bá ṣe máa wà sí, máa gbé yín débẹ̀ láago 12 bọ̀sàgò kan. Ẹ wá rí ikọ̀ Barcelona ti wá sọ̀rọ̀ jáde o. Wọ́n ti Messi padà kùn mọ́ ikọ̀ Barcelona. Wọ́n ní sẹ́rí okùn balógun yẹn, wọ́n gbé fún lánàá André Messi ni o. Wọ́n ní Messi ní máa jẹ́ balógun ìyẹn fún ikọ̀ Barcelona tí wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Ìbẹ́yìn ti mọ̀ pé Messi yẹn 2021 ó tó ti kó darapọ̀ mọ́ ikọ̀ PSG, òun náà ní balógun fún gẹ́gẹ́ Barcelona. Nígbà tó kó ikọ̀ Barcelona tán, ló wá gbé bá okùn balógun yẹn, ló gbé fún Sergio Busquets. Àwọn aláwọ̀ tá a wà yìí, Sergio Busquets ó ti kéde pé òun ó kó ikọ̀ Barcelona, ó wá ti ń di òpin sáà. Ṣé wàá rí Jordi Alba yẹn, ó yẹ pé igbákejì balógun ni ìyẹn fún ikọ̀ Barcelona, òun náà ti kéde pé òun ó kó ikọ̀ Barcelona, ó wá ti ń di òpin sáà. Ṣé wàá rí ikọ̀ Barcelona, wọ́n ti sọ̀rọ̀ jáde, wọ́n ní ṣẹ́rí Messi yẹn wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Barcelona, òun ní wàá gba okùn balógun ìyẹn fún ikọ̀ Barcelona. Wọ́n ní ṣe wá rí Messi padà pọ̀ mọ́ ikọ̀ Barcelona mọ́, wọ́n ní ẹni méjì náà ni, ẹni méjì dondo ní okùn balógun yẹn máa láǹfààní láti máa bọ́ sí lọ́wọ́. Ta ni àwọn méjèèjì? Ta ni mo ń gbórí? Robert Lewandowski, Robert Lewandowski tàbí Ronald Araujo. Wọ́n ní ìkànnà méjèèjì ní máa jẹ́ balógun ìyẹn fún ikọ̀ Barcelona tí Messi padà pọ̀ mọ́ ikọ̀ Barcelona mọ́ ni o. Wọ́n tí Messi padà pọ̀ mọ́ ikọ̀ Barcelona, Messi ní máa jẹ́ balógun ìyẹn fún ikọ̀ Barcelona, tí Robert Lewandowski tàbí Ronald Araujo tí máa jẹ́ igbákejì. Tí Messi padà pọ̀ mọ́ ikọ̀ Barcelona, Ronaldo Araujo tàbí Robert Lewandowski tí máa jẹ́ balógun fún ikọ̀ Barcelona. Bí nǹkan sì jẹ́ nìyẹn. Ikọ̀ Bayern Munich, wọ́n láǹfààní láti dá wọn dúró. Àní wọ́n dá dúró Oliver Kahn, ètò ẹ̀pọ̀ òun ní CEO fún ikọ̀ Bayern Munich láàkó tá a wà yìí, lẹ́yìn ìgbà tí ikọ̀ Bayern Munich wọ́n padà líìgì German Bundesliga láyà àjẹta. Ṣẹ̀wárí sporting director wọn, Hasan Salihamidzic, wọ́n láǹfààní láti gbàwé jókòó sílẹ̀, ìyẹn sákìtà tiẹ̀ náà, lẹ́yìn ìgbà tí ikọ̀ Bayern Munich tí wọ́n láǹfààní láti gbàdé líìgì German Bundesliga ìyẹn fún ìgbà ẹ̀kọkànlá ìyẹn ní ṣíṣẹ̀ ń tẹ̀lé. Láàkó tá a wà yìí, wọ́n ti wá ní igbákejì alága ìyẹn fún ikọ̀ Bayern Munich, ìyẹn Jan Christian Dreesen, ó ní máa gba iṣẹ́ lọ́wọ́ Oliver Kahn o. Oliver Kahn ó ti kó onú kọ́bọ̀dọ̀ Bayern Munich. Ìwà Salihamidzic yẹn, wọ́n ní wọn ti kéde ẹni tó pàṣẹ lọ́wọ́ Salihamidzic, látàrí pé wọ́n ti kéde tó pàṣẹ lọ́wọ́ ẹ̀. Oliver Kahn yẹn, ọdún 3.5 òun ló ní ikọ̀ Bayern Munich láàkó táwa yìí. Salihamidzic náà ó ti lu ọdún mélòó láti 2017 ó darapọ̀ ikọ̀ Bayern Munich gẹ́gẹ́ bí sporting director wọn. Àti Salihamidzic àti Oliver Kahn, wọ́n ti kọ̀wé gbélé ẹ̀ fún wọn méjèèjì, wọ́n ti fún wọn sack letter. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Inú ọkọ̀ Manchester City mo láǹfààní láti máa wà. Ikọ̀ Man City, wọ́n ti kéde bóde o. Wọ́n ní sẹ́rí Joao Cancelo yẹn, ó tàtọ́ káfẹ́ pàdé Joao Cancelo kó wà ní adé wọn láyà lò inú kẹ́kọ̀ọ́ lọ Bayern Munich láàkó tá a wà yìí. Wọ́n ní £63 million òun ní ikọ̀ Man City ń gbẹ́gbà ìyẹn lórí Joao Cancelo. Wọ́n ní ikọ̀ Man City sọ pé wọ́n ní sẹ́rí má yẹ kí òkúta kó wọ ọjà wa o. Wọ́n ní sẹ́rí £34 million ń bá fẹ́ ra Joao Cancelo, ẹ̀jẹ̀ kó wa £34 million ní kẹ́ kó wa o lórí Joao Cancelo, má jẹ́ kí ọjà di òkúta mọ́ wa lórí. Wọ́n ní sẹ́rí £63 million yẹn àti ṣe ń mú sí £34 million lámà láǹfààní láti mú wa lórí Joao Cancelo. Ikọ̀ Barcelona wọ́n wà lórí Joao Cancelo tó yẹ kó dáa kọ́ ikọ̀ lọ Man City ní ọdún 2019 ló ń ṣe pàṣípààrọ̀ ìyẹn fún Danilo tóun darapọ̀ mọ́ ikọ̀ Juventus. Ní nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ FC Bournemouth mo láǹfààní láti máa balẹ̀ sí Jefferson Lerma. Jefferson Lerma, wọ́n ní adéwọ̀n máa tẹnubodò inú ikọ̀ lọ FC Bournemouth ní sáà táwa yìí o. Wọ́n ní ikọ̀ Crystal Palace, wọ́n ti ṣojú mísímísí sí ọkùnrin ọmọkùnrin yìí, ọmọ orílẹ̀-èdè Colombia yẹn, agbára ní gbogbo yẹn fún ikọ̀ Crystal Palace. Wọ́n ní fún ikọ̀ gẹ́lẹ́ Bournemouth o, ikọ̀ Crystal Palace wọ́n ti ń pè fẹ́ wọn láti gbé Jefferson Lerma láti gbé wọlé. Ó máa wà ní àdéhùn ọlọ́fẹ̀dé ikọ̀ Crystal Palace yìí Máa láǹfààní láti fi gbé àwọn àmọ̀ bóyá ikọ̀ Crystal Palace nìkan ló wà lórí ẹ̀ àbí àwọn ikọ̀ míì wọ́n wà lórí Jefferson Lerma. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn lánàá. Ẹgbẹ́ láǹfààní láti pọnmọ́ ẹwà rí ikọ̀ ẹgbẹ́ wọn Leicester City, wọ́n ti relegate ní sáà táwa yìí, má jẹ́ àgbọ̀ kankan ò sí ń bẹ̀. Ẹwà rí kẹ́kọ̀ọ́ Everton, àwọn máa ti ṣe kí ni wọ́n lọ́nà láǹfààní láti lọ sínú tó pé nípa àsẹ́yìn, ìyẹn relegation. Ó pé ọdún 7 tí ikọ̀ Leicester City tí wọ́n láǹfààní láti gba adé líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú àwọn N'Golo Kante, Riyad Mahrez, Okazaki àti Jamie Vardy. Lẹ́yìn ọdún 7, ikọ̀ Leicester City wọ́n lọ sínú omi tó ń pè nípa àsẹ́yìn, ìyẹn relegation. Nígbà tí Wilfred Ndidi àti Tani Kelechi Iheanacho, Junior Ká ọ̀rẹ́ láǹfààní láti máa tẹ̀lé wọn lọ. Ẹ̀wá rí ikọ̀ Everton yẹn, Alexander Iwobi, ó ṣe dáadáa, ó ṣe better ìyẹn láyà tàná yẹn. Ikọ̀ Everton wọn lọ sí relegation, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣẹ̀wárí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìnira lọ Southampton, tí ó wákọ̀ ó ti sọ̀rọ̀ bóde o, òun ní wọn kó ní kọ́wọ́ lọ lé inú Southampton ní sáà tá wà yìí. Wọ́n ti ní òpin sáà tá wà yìí, wọn ní máa fẹ̀wé àdéhùn lójú sí pẹ̀lú ikọ̀ lọ Southampton. Kò yí tó kù, ẹ máa láǹfà láti máa gbọ́ láago 12 sáago 1 lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn, ìkànnì Àlèyámọ́yé TV and Radio. Olùkọ́ni Mauricio Pochettino ó ti gbórí wọlé ikọ̀ Chelsea. Ó dà, wọ́n ti ń bá ẹnìkan sọ̀rọ̀ lákòókò tá a wà yìí, wọ́n fẹ́ gbé wọlé. Àgbà ní gbogbo ní a máa láǹfà láti máa gbé wa débẹ̀, a máa jẹrà wá sí bó bá ṣe máa wà sí. Àwọn akọ́kọ́ láǹfà láti máa ṣẹlẹ̀ lánàá, gbogbo bó bá ṣe ṣẹlẹ̀ sí, ó ṣe wà sí, a máa gbé níbẹ̀ lágbọ̀ọ́ Ọlọ́run ọba láago 12 sí aago 1. Ẹ̀yàn tèmi ẹ̀ ní pásán ẹ̀ nípòfo ẹ̀ní máa gúnlẹ̀ sí èbúté òfo. A máa pàdé lágbọ̀ọ́ Ọlọ́run láago 12 sí aago 1 lórí ètò yìí tó wà Ẹgbà Sáwọn ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio. Orúkọ wọn báyìí níjà ni mọ̀ṣẹ́ wọlé mọ̀ṣẹ́ lókàn tèmi SMD Sports. Ká pàdé láwọn lágbọ̀ọ́ Ọlọ́run láago 12 sí aago 1. Ó dàbọ̀.